Ẹ gbọ́, ẹ̀yin tó máa dúgbò tó ń gbọ́ mí lè o, wọ́n ní kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o. Kí láàrí gbọ́ lè tó sẹ́, ẹ gbọ́ bó ṣe ń lọ sẹ́, ẹ̀yin tí a kò ní bàjẹ́ o. Ọlámìmí èlé ọ̀rẹ́ ọmọ àdúgbò ni o, one love náà fẹ̀yìntì àwọn alákànjí sí ó máa lè mí jẹun. Mo dá mo tún lóyà fẹ̀yìntì àwọn.
Ifá àsọkọ kò fún lọ́tún, kò fún lósì, ó yànjú ìgbógbó.
Ó máa dún ìgbà tí mo ti sọ fún ẹ pé ẹ̀sìn tí èmi bá ń sìn ló máa sìn, ìwọ kọ́ ló máa gbé ẹ̀sìn kan wá bá mi nínú.
Orúkọ mi ni Ọláìtàn Jẹ́wọ́lá, táwọn èèyàn ń pè ní ọmọ àdúgbò Ọlámilé Mílíọ̀n. Mo jẹ́ èèyàn ẹlẹ́ran ara, mo dẹ̀ tún jẹ́ òṣèré onítíátà, mo dẹ̀ tún jẹ́ adẹ́rìn-pòṣónú, mo dẹ̀ tún máa ń kọrin bákan náà.
Ìfẹ́dùn lọ́lọ́lùfẹ́ pẹ́ra wọn lórúkọ oríṣiríṣi dọ́ọ̀ní sùwìtì.
Kí ló sọ pé mú bẹ́ẹ̀ sí mi?
Ẹ́ńjìn ti fọ́ ẹ̀gbọ́n, wọ́n sa ọkọ yín lówó dé ní pẹ̀lú ògùn Ọlọ́run.
Mo bẹ̀rẹ̀ láti àkọ́kọ́, bẹ̀rẹ̀ láti church gbà yẹn tá a wà nílé nílùú òkè, àti church láti bẹ̀rẹ̀. A máa act bí àjọ Christmas, ọjọ́ New Year, ọjọ́ àjíǹde. Mo máa ń lùlù, mo dẹ̀ máa ń kọrin náà láti bẹ̀rẹ̀ náà. Ṣùgbọ́n tí mo dẹ̀ tún join tíátà náà, làwa ti rí i pé òkè inú tíátà náà ni orin kíkọ wà, acting wà ń bẹ̀, ijó jíjó náà wà ń bẹ̀, so gbogbo ẹ̀ náà ló wà nínú tíátà.
Ọlọ́run mi ò agbẹ́dọ̀ múra kọ́lẹ̀ bọ́. Ọlọ́run ló ní kẹ́mi ọmọ ga.
Sọ pé mo bẹ̀rẹ̀ tíátà láti ìlú òkè, so ìyẹn láti lọ rà tán ti bí mi bọ̀ nígbà yẹn lọ́hùn, kò ṣe pa mú ní àkànṣe pé òkè ìjọ church, ìjọ tá a bá fẹ́ ṣe nǹkan school, àwa ni mo máa ń coordinate nígbà yẹn pé ah, ẹ jẹ́ ká dá àwọn èèyàn lára yá, bóyá pé nígbà yẹn wọ́n ṣe ń ríro. So àṣà ṣe àdáadáa nígbà yẹn lọ́hùn, àwọn tó máa rẹ́rìn àrẹ́rìn, àwọn tó máa bú wa níjọ́ kejì á bú wa. So ìgbà tó di pé mo wá move wá sí Èkó, mo wá pé ah, ó dáa pé èmi náà máa join iṣẹ́ fíìmù yìí. So mo wá lọ sí audition kan gbà yẹn ní LTV 8. Mo tún lọ sí audition yẹn gbà yẹn lọ́dọ̀ Wọlé Òjòjòlú. So àwa tá a lọ fún audition yẹn gbà yẹn, a máa tó bí nǹkan bí i 300. So wọ́n ṣáà máa bí 100 inú wọn gbà yẹn. So ìgbà tán mú wa, bí tí kinní yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Lẹ́yìn òṣìṣẹ́ ọjà yẹn.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé ẹ fẹ́ rí ọmọ wa lérè, ọmọ gangan lẹ fẹ́ rí?
Bẹ́ẹ̀ni.
Yóò ná yín ní 100,000 kẹ́ tó lè fojú rí.
Ah, kò ń ṣe páyì padà wá. Ìgbà yẹn tí mò ń ṣe ń lọ́ra, mo níṣẹ́ mi tí mò ń ṣe tà fi ń rówó. Dẹ̀ nígbà tí mo kúrò ní lọ́ra nílùú mi náà, mo ti gbé Ìbàdàn rí, mo tún ṣe ń Ìbàdàn náà gbà yẹn lọ́hùn. Mo ṣe ń Ìbàdàn náà nígbà yẹn lọ́hùn. Mo akàn máa ń ṣe náà ní bọ̀gbọ́n tí bí àwọn yọ owó àmì ọ̀bọ̀, mo níṣẹ́ tí mò ń ṣe. Ṣùgbọ́n tí mo dẹ́kọ̀ọ́ náà, tí mo bẹ̀, tí mo níṣẹ́ tí mo ń ṣe lẹ́kọ̀ọ́ náà kí n tó lọ join. Ṣùgbọ́n tí mo wá join yẹn, mo wá rí pé ah, ìgbà tán kọ́kọ́ mú mi fún audition àkọ́kọ́, táwa lọ location yẹn, a month la lò ní wọ́n pa abúlé yẹn ní Ìdó lọ́wọ́ Òṣogbo. Ṣùgbọ́n tá máa tí máa lo a month máa dé tí mo ti ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, àwọn yẹn ni àwọn ti gbẹ́ lomi o, ọ̀gbẹ́ni lọ́wọ́ aṣẹ́ mi o, bó la fẹ́ lọ báyìí. So kò kọ́kọ́ easy ń bẹ̀ yẹn náà, because tó bá dẹ̀ tún rówó náà, o lè máa lọ location, because owó la fi máa wọ mọ́tò, a máa san owó tẹ́ ń gbà yẹn, a máa ń dá owó group, owó ló máa fi jẹun. So kò easy ń gbà yẹn náà. Kọ́lọ́n tó wá sọ wípé òkè ó aṣáàrùn mọ́ra wọn tó fi lọ́run fi ní pé òun dé.
Jẹ̀bú Tuala.
Ẹ lọ́mọ àdúgbò.
Jẹ̀bú náà ni aláyé mo wà, kí ló ṣẹlẹ̀?
Dad mi kú láàárọ̀ yìí o.
Bàbá fún mi kú. Bàbá dáadáa, ẹ máa wọ Ọlọ́run bá bí kò síjọ́ tá a dé ní sàn tá a dẹ̀ jẹ jíjẹ tá a mú mu tá a wẹ wíwẹ̀, ọjọ́ lílá ọjọ́ sísí, Ọlọ́run ọ̀run kẹ́ wọn o.
A máa ń gẹrun ni, máa ń gẹrun, bábà ni mí, máa ń gẹrun gan. So mo dẹ̀ ń ṣiṣẹ́ ńgbà yẹn tí mò ń gba salary ní ẹ̀yẹn ńgbà yẹn, mo ń gba bíi 10K per month. So mo sọ̀rọ̀ bí i 2005, 2006. So 2007 ni mo stop pòkè, mo ṣe ṣiṣẹ́ kankan mọ́, jẹ́ n face theatre. So lẹ́yìn tí mo wá face theatre yẹn náà, mo wá gbà tó dípa face ẹ̀ náà, àfi bẹ́ẹ̀ rówó wọn pé tá bá pe ẹ̀gbọ́n lóyún, máa ń lọ location lọ́la tó máa fún wa lénìí, tá bá tún dé tó tún di bí abijọ́ kẹta, mo tún lọ location, àyè tó lọ́njọ́ yẹn òróró ń bọ̀ ni máa pè ah, kí la máa rí gbà kó tó di pé ẹ̀ wọ́n máa fún wa lówó. Àwọn tó jẹ́ bí ọ̀gá wọn sọ pé òkè, ìwọ náà lọ join crew o, bẹ́ẹ̀ ló ti máa rówó o. So mo kọ́kọ́ join soundman gbà yẹn, so máa ń gbé boom. So gbàtà join soundman, a máa ń fún wa lówó oúnjẹ, a máa ń fún wa mi ìsanwó room wọn gbà yẹn. Lẹ́yìn tí mo kúrò soundman, mo tún join set designer.
Àwa la máa ń tó tàgé irú bí táwa ń sìn, a lè sọ délé babaláwo. So lẹ́yìn yẹn, mo tún ṣe props manager. Props manager, àwọn tó máa ń bí àwọn ń jẹun ní fíìmù ń sìn, wọn ni à ògúnfe má tóbi, àwa la máa lọ get ẹ̀ fún wọn. Bí àwọn nídìí ẹ̀bà, àwa la máa get ẹ̀ fún wọn. Mo tún ṣe location manager, àwọn tá máa ń wálé. So àwọn nǹkan tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ nìyẹn, kó tó di pé Ọlọ́run á ní pé okay, acting yìí, à ń rówó gbà ń bẹ̀.
Wàlá wàlá wákà wáfà wáyì kàkà wáyì kàkà iná àtà.
Kò èèyàn mi, ìgbà tèmi ti dé iṣẹ́ tíátà yìí ọ́, iṣẹ́ comedy yìí, kò ní pé èèyàn kan ní kò da. Àwọn èèyàn máa ń ṣe náà pé à mo fẹ́ máa dẹ́rìn pa àwọn èèyàn, èmi la dẹ́rìn pòṣónú, èmi ní kinní kan bọ̀, kò kí ń jọra wọn. Bí ó ṣe pé àwọn èèyàn ló máa ń jọ pé à wòye dẹ̀ funny o, bọ̀bọ́ yìí funny. So mi ò dìde sọ pé bí àìmí mò ń dẹ́rìn pòṣónú, ẹ̀rín mo fẹ́ dá pààyàn bọ̀. Nínú àwọn nǹkan tí máa ń ṣe, máa ń pè à àwọn èèyàn máa ń pè à wèrè bọ̀bọ́ yìí o. So ibi tí yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́sọ̀ nígbà yẹn náà, Instagram dẹ̀ dé, ó láwọn comedy kọ̀ọ̀kan táwọn náà máa ń ṣe ní Instagram, táwọn èèyàn dẹ̀ máa ń appreciate pé à ẹ túbọ̀ máa fún wa sí, ẹ máa fún wa jẹ, ẹ máa ń ẹ̀ ń jẹ́ ká ronú, à ń jẹ́ ká ṣe kinní kan. So bí yẹn ṣe lọ nìyẹn. A dẹ̀ tún máa ń ṣe MC náà. So lára àwọn comedy náà ti máa ń pè wá pé à mo fẹ́ ṣe wedding, mo fẹ́ ṣe kinní kan, wá jẹ́ káwọn èèyàn mi rẹ́rìn-ín jọ wedding mi, ẹ birthday mi. So bí ẹ̀rín yẹn ṣe adẹ́rìn pòṣónú yẹn ṣe.
Ifá lóde o.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Odù Ifá wo ló jáde?
Ifá ọjọ́ ìbí rèé.
Ó yá kì í.
Àtọ́tì. Ifá débẹ̀ làwọn báláwọn làwọn sáré òkìlẹ̀ Ifá.
Wà.
Ìgbà tó délé Ọ̀rúnmìlà. Wọ́n ní ẹsẹ̀ káyé ayé o. Ọjọ́ ìbí àtọ́tì kì í ṣe.
Ìjẹ̀bú, ìgbà tí mo join Wọlé Òjòjòlú nígbà yẹn lọ́run tí mo ṣe audition, tá wá padà dẹ́kọ̀ọ́ lẹ́yìn tá a lọ fún location oṣù kan yẹn. So àwọn wò pé ta tún lè dára. Àwọn ọ̀gá máa ń sọ fún wa pé kè ẹni tẹ́ bá tó mọ̀ pé lè súnmọ́ o, àfi yín o, ẹ súnmọ́ wọn pé kè ẹ máa pè wọ́n fún location. Máa pè ta ni mo lè máa pè wọ́n. Gbà yẹn mo á rí àgbà yẹn tí àwọn ẹ̀ Kamilu Kọ̀ǹpó, Adékọ́lá Tìjání àti Sanyẹ̀rì wọ́n jọ wà ńgbà yẹn ni. So mo á pe Kọ̀ǹpó pé ah bàbá, èmi náà mò ń ṣe fíìmù, pé ó kàn wù mí kí n máa wá location yín ni o. Ní ah ọmọ ìlú ni ọmọ Ìlọra lèmi náà, ah lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́ ń bẹ̀ yẹn, wá bá mi ń Kòròdú. Àṣà lọ bá wọn. So wọn ni ah ọ̀gbẹ́ni, o máa tún padà join tèmi ni o máa sanwó ni o. Ní ah bàbá, kò sí wèrè. Mo sáà join Kamilu Kọ̀ǹpó ńgbà yẹn. Látara pé mo join group wọn, mo ń ṣe PA wọn gbà yẹn, mo ń gbọ́dọ̀ wọn ń Kòròdú, àjẹmọ́ lọ location. So ìgbà tí mo join wọn, ìgbà yẹn náà ni Ìjẹ̀bú kúrò lọ́dọ̀ Múyìwá Adémọ́lá. Ìjẹ̀bú náà wá join Sanyẹ̀rì. So Ìjẹ̀bú máa ń wa Sanyẹ̀rì ńgbà yẹn, èmi ṣe PA pẹ̀lú Kamilu Kọ̀ǹpó ńgbà yẹn. Ọ̀rẹ́ dẹ̀ làwọn méjèèjì. So àjọ máa ń wà rí àzà, Ìjẹ̀bú tó máa ń kọ́ wa ń rí àzà. Ibẹ̀ lèmi àti Ìjẹ̀bú ti lẹ̀ pọ̀. So ìgbà tó di pé Ìjẹ̀bú náà sọ pé okay, àwọn máa dá dúró kúrò lọ́dọ̀ Sanyẹ̀rì, time yẹn lèmi náà kúrò lọ́dọ̀ Kamilu Kọ̀ǹpó. So ibi tí kinní yẹn ti lẹ̀ pọ̀ nìyẹn tí Ọlọ́run fi ní pé kó máa ràn ra wọn lọ́wọ́.
Agbára láti Murtala Airport, adẹnu airport, àwọn immigration ńlẹ̀ wá lójú, àwọn tó gbẹ̀gún gbẹ̀gún abágbára ó di Abu Dhabi, stopover economy ló bá dé o. Etihad láwọ̀ adé Abu Dhabi tán, ebi bá ń pa bàbá ọmọ òbí ATM dání lọ́pẹ́lọpẹ́ ara Amẹ́ríkà lọ́rọ̀ oúnjẹ fún bàbá.
Ṣé mi àti Ìjẹ̀bú? Ah, ó pọ̀ gan o, ó pọ̀ gan. Nǹkan tá a ti jọ ṣe, mo máa ń dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run jẹ́ ká mọ́ra. Lẹ́nu ìgbà tá a mọ́ra, iṣẹ́ yìí ti jẹ́ kí káráàánú gbà lára àwọn èèyàn nípasẹ̀ ti Ìjẹ̀bú náà, nípasẹ̀ tèmi náà. So àdébì kan nípa nǹkan tá a jọ ń ṣe, àwọn èèyàn ń fẹ́, a máa pe ah ẹ méjèèjì. Lẹ́yìn ìgbà tí mo mọ̀ Ìjẹ̀bú ni mo di ẹni tí ó lọ ìlú òyìnbó. Ní last year, mo kọ́kọ́ lọ sí Dubai ní February. So ìgbà tó tún di August, mo tún lọ sí Dublin. Èmi àti Ìjẹ̀bú náà la jọ lọ, which is last year. So last year mo travel lẹ́ẹ̀mejì. Ìyẹn náà jẹ́ nǹkan tó máa ń jẹ́ ìdùnnú fún mi. Lẹ́yìn ìgbà yẹn náà, láìpẹ́ Ọlọ́run tó ń ṣe mọ́tò fún mi. So mo dẹ̀ ti produce movie náà lẹ́nu ìgbà tá a jọ wà. Mo dúpẹ́ fọlọ́run fún yẹn.
Pẹ́pẹ́.
Ìjẹ̀bú kọ́ ló rà fún mi. Ọ̀dọ̀ àwọn èèyàn náà máa ń sọ, ẹlòmíràn máa ní àáfà Ìjẹ̀bú ti ra mọ́tò. Àti ẹ̀rọ àwọn family Ìjẹ̀bú gan tó ń jà pé à ó ra mọ́tò fún ẹ̀tàn jọ ń ṣe lásán lásán lásán, ẹ kò dẹ̀ ra mọ́tò fáwa. Ìjẹ̀bú kọ́ ló rà fún mi. Ṣùgbọ́n mo lè sọ pé mo ní àwọn tán tó jẹ́ kí mọ́tò yẹn ṣeé ṣe, Ìjẹ̀bú jẹ́ kan lára wọn. Ó ṣokùnfà àwọn tó jẹ́ kí mọ́tò yẹn jẹ́ kó ṣeé ṣe fún mi nírọ̀rùn tí ò ní mi lára rárá.
Mo ní Ọlọ́run dáadọ́gba, ṣùgbọ́n kò lè jọra ní. Ẹgbọ́, ṣé gbogbo ẹni tó láṣọ yìí lé lóróde apọ́nlé lọ? Gbogbo wọn kọ́ ló lè róde èyí lọ akọ́jú. Ẹgbọ́, àwa tí róde yìí lọ́sẹ̀ adé láṣọ rẹ lára ṣẹ́ sí rókọ̀jì mọ́ ẹ̀gbọ́n dáadáa. Ṣìnà rí ni ló ń gbaṣọ sí wa lára ṣẹ́. Bẹ́ẹ̀ bá rí Ìjẹ̀bú tó wọṣọ sẹ́, tó wọ bàtà sẹ́, àtọwọ́ ṣìnẹ́rì. Bẹ́ẹ̀ rí jìgàn bá bọ́jà sẹ́, èyí tó wọṣọ sẹ́, àtọwọ́ ṣìnẹ́rì ni o.
Kan tí mi ò lè gbàgbé láyé mi níjọ́ kan tí a lọ location kan lọ́yọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́ ìlú mi ńlọra ń bẹ̀ yẹn náà ni. A parí location yẹn, so iṣẹ́ àwọn ọ̀gá wa kan náà ni, but nígbà yẹn ilé tó bá lọ iṣẹ́ ọ̀gá, kò sí pé wọ́n fún ẹ lówó. So àwa ṣe tán, mo fẹ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ padà. Kò sí mọ́tò tó máa gbé mi. So wọ́n á ní kí location bus yẹn ń bọ̀ láti Ìbàdàn, àmì ń bọ̀ láti Ọ̀yọ́, Ìbàdàn làwọn ń gbé. Wọ́n ní kán drop mi ní Ìbàdàn. So ìgbà tán drop mi ní Ìbàdàn, máa pè jẹ́ n fi ẹsẹ̀ rìn síwájú díẹ̀ láti Ìwó Road kí n wọ Sọ́lẹ̀. So 1,000 ló wà lọ́wọ́ mi, mo pé 1,000 yẹn màá yìí wọ Sọ́lẹ̀ bóyá bíi 500 dé Bẹ́gà, èyí tó kù màá fi wọ mọ́tò dé Kóòdù, màá délé. So ìgbà tí màá dé Ìwó Road, mo rìn síwájú, mo máa ń mú Sọ́lẹ̀ ńgbà yẹn. Bí mo yẹ fẹ́ mo wọ mọ́tò yẹn dé, mo kàn wọ mọ́tò yẹn ni, àwọn èèyàn ti wà nú ẹ̀, mo wà láàrin ẹ̀yìn driver mo wà. So wá tó pé ká sanwó mọ́tò, bí mo yẹ náwó síwájú nìyẹn ẹ̀, wọ́n ní ká sanwó, mo kàn sanwó. Bẹ́ẹ̀ nìkan ṣe na, ó kàn yọjú látẹ̀yìn iwájú tó wà ní, à bọ̀bọ́ èrè bóyá wọlé, mo ti rí ẹ̀, ìwọ náà máa ń mú sọ́ọ̀lẹ̀. Mo ní àlàyé pé mo ń kánjú ni, pé ẹbí tí mò ń lọ ni àfilẹ̀ àjọmọ́ra wà, kò sí wàhálà, ọmọọ̀rọ̀ yọnú owó ẹ̀, ó máa sanwó mi o. Mi lè sọ̀rọ̀ yọnú owó ẹ̀kẹ́ 1,000 tí mo dẹ̀ múlẹ̀ pé ó máa gbé mi dé Kòdù. Wọ́n ní àbẹ́gà lèmi ń lọ, igbó lẹ́yìn lọ aláì. Mo ní màá bọ́lẹ̀ ń Kétu. Mo ní à ó ṣe ẹ̀dá 400 lówó tèmi. Bí kọ̀dọ́tọ̀ ṣe fún mi ₦100 nìyẹn. Ah, mo fẹ́ kú jọ yẹn pé wọ́n lọ́n irú ọ̀nà máa gbé gbà báyìí. So mo ṣáà dé Kòròdú, mo dé Bẹ́gà bákan bákan bákan, àṣà débi tá à ń lọ. Lẹ́yìn yẹn, ẹ̀kan náà tún wà tó tún lé ńgbà kan, máa ń wọ àkúbè gan. Mo like àwọn àkúbè grade one, grade one máa ń jí lọ mú nígbà mo ń gbé Kòròdú, mo ń gbé dì sí náà. Mo níbi kan tá ti máa lọ ra àwọn àkúbè yẹn ní Kòròdú ní roundabout. So tó bá fẹ́ mú àkúbè grade one, gbọ́dọ̀ jí bí i 5, 6 nídàjí. So mo máa ń jí lọ ńgbà yẹn. Mo á jí ńjọ́ kan, ìjọ́ ẹ̀ mo pẹ́ jí, àti wá wà ní bí i tó 7. So ọmọ Ìgbò yẹn a máa ń fa jeans mọ́ra wa lọ́wọ́ ni. Ah, mo yẹ mú pé ah, eléyìí máa grade, mo yẹ fà báyìí, bọ̀bọ́ yẹn náà fà. Mo dẹ̀ máa ń mo máa ń dé cap, mo yẹ fà, bọ̀bọ́ yẹn fà, mo fà, mo yẹ fà, ọkàn wò pé àtàlù bá mi fà jeans yìí nà. Mo yẹ wojú mi, ah, ó tíátà, ìwọ náà máa ń múṣẹ́ yẹn pèlè ilẹ̀ fẹ́ mi, mo ti mú òmìnira àlàyé kò sí wèrè. Ìjọ yẹn mi lè ra jeans gbà yẹn, mo kàn ya kú. Ṣe àwọn kankan kankan tó yẹn máa ń dojú kọ náà nìyẹn.
Ẹ wo, bẹ́ẹ̀ fẹ́ sọ fàdà, bẹ́ẹ̀ fẹ́ ṣe rẹ̀ sí o, àtà tó bẹ̀ níbẹ̀, mo tún ní tòmátò ó yẹ kó dàbẹ̀ yẹn, ọmọ aláta yín ti dé.
Àwọn tó wù mí tí mò ń wò wípé ah, àwọn ilé máa ti ṣe débì kan o, ó wù mí kí n jọ wọ́n, kí n tó wọn. Lákọ̀ọ́kọ́, kí n má parọ́, gbogbo àwọn tó jọ̀gá wa ló wù mí kí n tó, kí n jù lọ, because tó bá sọ pé ah, o fẹ́ tó èèyàn kan, àwọn náà dúró. So àdẹ tí wà pẹ̀lú àti wà láàrin àwọn ọ̀gá yẹn ń sìn, Ọlọ́run nìkan ló máa ń fààyàn débẹ̀. But àwọn tèmi máa ń tí máa ń rí, tí máa ń fọ́ fún pé ah, Ọlọ́run, ìbáwọn èèyàn lélẹ̀. Àkọ́kọ́, Fúnkẹ́ Akíndélé, máa ń gbé fún wọn gan, sister mi tó àwọn èèyàn náà mọ̀, àwọn tó ń woṣẹ́ ń gbòòrò náà mọ̀ pé kè yàtọ̀ sí pé iṣẹ́ téèyàn ṣe da, téèyàn tó ṣiṣẹ́ tó tún ní àlùbáríkà, wọ́n jẹ́ kan nù wọn. Fúnkẹ́ Akíndélé, ó wù mí kí n tó wọn, kí n jù wọ́n lọ, káwọn náà dẹ̀ má dúró síbẹ̀. Ìyẹn lóbìnrin. Lọ́kùnrin, báwọn ọ̀gá Bello ṣe ṣe é, Jídé Kòsọ́kọ́ bọ́n ṣe ṣe é, tán fi lọ́mọ lọ́wọ́, tán ẹ̀dẹ̀ tún dàgbà, tán tún kúrò ńbẹ̀ o. Ó wù mí náà bẹ́ẹ̀ fáwọn náà. Tá bá tún wá sọ pé nípa olórin, ó tún wù mí lọ́dọ̀ bá wa sí ọ̀gá ńlá Tuale.
Àlùbáríkà yẹn pọ̀, ó wù mí kí n máa àwọn tí máa ń wò pé ah, gbọ́dọ̀ débi táwọn ilé náà dé, àwọn náà nìyẹn.
Ṣé nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ fẹ́ rí ọmọ wa lérè, ọmọ gangan lẹ fẹ́ rí?
Báyìí mo ń ṣiṣẹ́ lórí second project mi báyìí tí mo pe àkọlé ẹ̀ ní Àkànjí Olórin. Ìyẹn máa wọ location yẹn February pẹ̀lú ògo Ọlọ́run, after birthday mi báyìí location gbà. Ìyẹn ló jẹ́ tó wà lọ́kàn mi báyìí. So lẹ́yìn yẹn, ìtẹ̀síwájú ká tún máa fònú ọdún iná lọ.
Àgbà ní ìfàmàdùn.
Ó máa ọpẹ́ pẹ́.
Ìjọ káfíwúrẹ́ bọ̀ bá.
Ọpẹ́.
Tọ́lọ́run báyìí fa bíbọ̀ rẹ̀ sí ẹ̀yìn, ipò dáadáa mo fẹ́ wà o, pàápàá jùlọ di iṣẹ́ wa yìí, mo fẹ́ wà ní níbi táwọn èèyàn náà tí táwọn kan ti máa tọ́ka pé ah ah, mo fẹ́ di ẹni yìí, mo fẹ́ kálùbáríkà ti wọ iṣẹ́ mi jù báyìí lọ.
Fún lọ́tùn. Ó ní kó kára ńlẹ̀, ohun ẹ̀bọ ní kó mú jẹ. Ifá àsọkọ, kó fún lọ́tùn, kó fún lósì, ó yànjú igbó.
Ìmọ̀ràn náà nínú 100% àwọn èèyàn wọn, àwọn tó máa ń gbọ́ ìmọ̀ràn bí i 10, because tí wọ́n bá dé ìsìn, ẹlòmíì máa ń wò pé bí wéè mi sọ wọn pé ah, bọ̀bọ̀ yẹn wọ́n dẹ̀ ló tẹ̀lé nìkan location, ó dẹ̀ ṣe sí nǹkan, ó dẹ̀ blow gbà. So wọ́n fẹ́ mọ̀ bóyá ó ti ṣe set rí o, ó ti gbé boom rí o, ó ti ṣe props rí o. Ìmọ̀ràn tèmi ni pé àwọn tó wù náà pé kí káwọn ṣe iṣẹ́ wa yìí, kán ní ìforítì, kán dẹ̀ má gbọ́ wọ́n ní wípé, because inú iṣẹ́ yìí náà wọ́n ní wípé wà ń bẹ̀. Àwọn ẹgbẹ́ ah, ò fẹ́ ṣe tíátà, láàrin 2 months máa lu ẹwà blow. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ló ń jẹ́ kéèyàn blow pẹ̀lú àdúrà. Tó bá ti tí kìíní ẹ̀ bá ti wà nú ẹ̀jẹ̀, téèyàn dẹ̀ sún mọ́ Ọlọ́run pẹ̀lú àdúrà, èèyàn á débi téèyàn ń lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Kéèyàn dẹ̀ ní ìforítì, tó ṣe kókó nìyẹn.
Bábí ti kú. Ah! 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 Bábí ti kú.
Orúkọ mi ni Ọláìtàn Jẹ́wọ́ Ọláìkè ọmọ àdúgbò, àwọn èèyàn ń pè mí ní Ọlámilé Mílíọ̀nù. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlọ́ra, ìyẹn ní Ọ̀yọ́ State, Àfíjí local government náà ti bí mi. Àwa lọmọ ìlú Ìlọ́ra ìlọ́bẹ̀, ó pọ̀ yẹ́yẹ́, ó ti yé yín náà, ó pọ̀ ńlẹ̀ gan.
Agbára láti Murtala airport, adẹnu airport, àwọn immigration ńlẹ̀ wá lójú, àwọn tó gbẹ̀gún gbẹ̀gún, abágbára ó di Abu Dhabi, stopover economy ló bá dé o. Etihad láwọ̀ adé Abu Dhabi tán, ebi bá ń pa bàbá ọmọ òbí ATM dání lọ́pẹ́lọpẹ́ ara Amẹ́ríkà lọ́rọ̀ oúnjẹ fún bàbá yóò jẹ́ bàbá ó kú o. Atúgbẹ́ra ń bẹ̀ náà ó di Dublin, àbá balẹ̀ bíà. Àwọn bá mi ṣúbùsì àti àrísí global, àwọn ní wọ́kọ̀ mú wa àti wá balẹ̀ báyìí. Ẹ̀yin èèyàn yìí, tó bá wá di lọ́jọ́ Jímọ̀, ẹ tú ọyà tú yọ̀yà, ẹ máa bọ̀ ní bá fẹ́ sẹ́ta kẹ́ ẹ wá wò wá ẹ̀rí àrítàkìtì.
Ìbá etí rẹ ni mò ń ré,
ẹ̀yìn ọ̀rẹ́ ni mò ń wò. Àwọn ọlọ́mọ ajígbọ́dì bá ìbá etí rẹ ni mò ń ré.
Travel center ni ẹ máa bọ̀ lọ́la.
Ìbá etí.
Kí la rí gbọ́ ṣáàlà tún máa oore ń tẹ́ o. Mi ni ọmọ yín Adékúnlé Gold, ẹ máa wo ètò Kí la rí gbọ́ torí mi gbádùn ẹ̀, mo fòkè náà gbádùn ẹ̀.
Orúkọ mi ni Kiss Daniel, aka Mr Ojú.
Oúnjẹ tí mo fẹ́ràn, mo máa jẹ́ ní tiẹ̀ olókàn mi wọn nílùú ẹ̀ mo tẹ̀ máa wò bóyá pé nǹkan tiẹ̀ wà wrong pẹ̀lú mi ni tí mi ò tiẹ̀ ní favourite food.
Daddy mi ò fẹ́ kí n kọrin nígbà yẹn.
Wọ́n wá ní pé oṣù wa ò pé, ọmọ February 29th ni mí, leap year ló ti bí mi, so once in ọdún 4 máa ń celebrate birthday mi.
Àwọn òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá àwọn náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi, orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́